Òótọ́ mà tó nìyẹn. Wọ́n lẹ́yìn tó bímọ zina bò láṣẹ kí ó kó òṣì náà ni. Tí wọ́n rẹ́pọ̀ ẹ̀ ni ó kó òṣì àti ìranù náà ni. Ẹ̀ mọ́ tàbí ìṣeré ni, ẹ̀ mọ́ túmọ̀ tó ṣe ẹ̀ ni. Ẹ̀ mọ̀ wípé tọ́lọ́wọ́n bá sọ ni pé kí wọ́n fún ní ẹgbàá 100 òun náà ẹ̀ bẹ́ẹ̀ ni kó mọ̀ kú. Tó bá jẹ́ ẹni tó ti ní ọmọ tó ti ṣe nìkáhùn sàhíhù tẹ́lẹ̀ nìkan lẹ́ ló kópa lọ́nà wọn sọ. Ọ̀rọ̀ zina. Wọ́n gbẹ́ kòtò báyìí, wọ́n gbé èèyàn sí, wọ́n sì lẹ́ lóko táyé fi bọ́lẹ̀ lára rẹ̀. Wọ́n sì jẹ́ kí ọwọ́ rẹ̀ ti wà nínú tí wọ́n gbẹ́ fún, kò sì ní lè fọwọ́ dìfẹ́ǹdì orí ara rẹ̀. Ọ̀rọ̀ zina ìṣèkà kékeré. Ọlọ́run bá sọ̀rọ̀ zina débi kó sọ wípé látàkọ̀rọ̀ bù lọ́lọ́run bá sọ, ẹ gbọ́dọ̀ rìn súnmọ́. Kì í ṣe pé ẹ téèyàn bá èèyàn ò lérí pípa ti lẹ̀yìn lóko pa kábẹ̀rẹ̀ dìde sẹ́ni ẹlẹ́ni. Ó rí pé àòfò gbá èèyàn lójú sí. Ọ̀rọ̀ zina ìsọ̀rọ̀ kékeré. Ọlọ́run kò ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ẹ bó la ṣe kí ẹ tó ní kó bí máa ń rìn náà. Ó ti ba orúkọ ọmọ yẹn gan jẹ́, ọmọ tí ò ní bàbá. Òbí máa rè. So ẹ á lọ kí ẹ wà ra bisikíìtì dání kí ẹ kí fún. Ẹsìn rántí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé wa ta'awanu 'alal birri wat taqwa wa la ta'awanu 'alal ithmi wal 'udwan. Sọ̀rọ̀ búrì. Ẹ àwọn kan náà tún àwọn ṣe kó wọn. Wọ́n máa ṣe kó wọn. Àwọn afáàtọ́ náà tó jókòó. Pé ìjọba bá bímọ láwọn aṣọ igi. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀ ní jẹ́ bàjẹ́ ó tán lẹ̀. Wọ́n ní ẹ̀ bá síbẹ̀ òsì náà máa lọ. Ṣíṣe náà ní òjò dúró. Tí gbogbo àwùjọ bá pa wọ́n tì pé àwọn ọmọ zìnà lélẹ̀, ọmọ zìnà lélẹ̀, ẹ̀ rí pé oníkálukú ọmọ sáà. Ọlọ́mọ ṣe wá lọ́mọ zìnà wọn, ọlọ́mọ fi dán wa wò.